Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìbọ́láwà ló sọ̀rọ̀ òtẹ́bí lọ́rọ̀ ìjẹ́ tí wá. Yóò sọ, yóò gbọ́. OTIC, ẹ̀yin tàbẹ́òkúta, ẹ̀yin Jẹ̀gbá, ẹ̀yin Togo State, yóò sọ, yóò gbọ́. Yóò sọ, yóò gbọ́ ooo. Ajíbọ́lá wa yóò sí alẹ́. Dáná lókìtì. Ìjẹta lódún níjẹ́. Wọ́n gbọ́ tọ́sán ló ṣàbàyò. Ṣé pẹ̀lú wọn lè ẹ̀? Ẹgbẹ́ fẹ́ràn ẹgbẹ́ kẹrù ọ̀lẹ́kọ̀ọ́. Láyé ẹgbẹ́ ìdájọ́ gbogbo òwe ìgbà òwe. Gbàgbọ́dọ̀ kò jẹ́ ìgbé kò sọ.
Ìgbà tí kò tún ti lóde ayé. Tí wọ́n bá bèrè ẹ máa bá mi ọkọ̀ bá lọ.
Lórí à.
Jọ̀ǹta iná máa ṣe bá bọ̀ láti orí o.
Àlàbí ọjọ́ ẹ̀ máa rí ó bá sọ̀rọ̀. Jíbọ́lá tí wọ́n ti rò pé ètò kúrú. Kòròbá wọn gbé mi ọ̀rọ̀ ó padà. Lọ́mọ tí wọ́n fọwọ́ sọ̀rọ̀ àpò ọmọ wa ni.
Alábí ọjọ́ ẹ máa rè é Pasuma. Ìbọ̀lá tí wọ́n ti rò pé
Tó pé kí ni
lè bá wọn jẹ́ ní ọmọ òwe padà. Ọmọ tí wọ́n fọwọ́ sọ́yà pé.
Gbogbo ìgbà ọpẹ́ ní tèmi bá sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ ọlọ́run tèmi ní káàdì. Ètò ayé mi nípa ọ̀rọ̀ kọ́kọ́ kòrò. Àti lè dìde wádìí ìṣòro olùdó. Èmi náà wọn ó padà bí ọmọ bá ń sà. Mo jẹ̀ ní kọ́kọ́rọ́ àrò òpin. Mo ti bọ́ ọ. Mo jẹ̀ ní kọ́kọ́rọ́ àrò òpin. Mo ti jò. Mo ti rò pé wọ́n jẹ́ ẹ̀kún mi kó tóbi. Kọ́ba mi ó forúkọ rẹ̀ òkú wá sí o. Bọ́lábádé lorúkọ mi ìgbà fọ́kàyọ̀ o.
Alábí ọjọ́ ẹ máa rè é Pasuma. Ìbọ̀lá tí wọ́n ti rò pé kí ni lè bá wọn jẹ́ ní ọmọ òwe padà.
Tí wọ́n fọwọ́ sọ́yà pé ọmọ wa ni.
Má dúró má jàpọ̀, àṣàrí àṣàjò ṣògbọ́.
Má dúró má jọ̀bọ̀, má sáré aṣáájú ráyè.
Báwo ló ṣe lè yọ ní ẹ́ sí? Wọ́n á bí yẹ ṣó ìlò àbòyẹ lọ. Òun náà wí, opportunity níṣẹ́ ní ẹ̀dá o. Wòrò má dúró rè wọ̀rọ̀ ṣògbọ́ òkú ọ̀tọ̀ o.
Báwo ló ṣe lè ṣe ní ẹsí? Wá bí ẹ ṣe rí àwọn orí ẹ lọ. Tó máa wí ọmọ tó ní kí ní iṣẹ́ ní ẹ̀dá o.
Iṣẹ́ yìí lọ òwòrò má dúró rè wọ̀rọ̀ ṣògbọ́ òkú ọ̀tọ̀.
Tó má lè
Ṣọ́gbà tí yóò ra èrò dáadáa kó tó di.
Bàbá ìyàwó. Lẹ́gàlẹ́gà.
Ṣọ́gbà tí yóò ra èrò dáadáa kó tó di. Kó tó dìgbà tó ní àìrọ̀. Àdúrà ọ̀rọ̀ pàṣẹ náà ọ̀rọ̀ tí bọ́lá ni wọ́n sọ.
Ẹ ṣe gbogbo síá.
Ọ̀rọ̀ pàṣẹ náà ọ̀rọ̀ tí bọ́lá ni wọ́n sọ. Gbọ́ wọ́n lè wọ́n tẹ̀lé láti wí àjíbọ̀ o. Ọlọ́kọ́ akẹ́rọ ìjẹ́ o, bàbá mi kúrò o.
Ẹ ṣe pẹ̀lẹ́.
Bàbá ya o lábàá pàṣẹ o. Bàbá ya o lábàá pàṣẹ o. Lagos, bàbá ya o lábàá pàṣẹ.
Lagos.
Ó sọ bàbá ya o lábàá pàṣẹ o. Lóògùn Lagos, bàbá ya o lábàá pàṣẹ o. Ọlọ́pàá akẹ́bàjẹ́ ìmọ̀lẹ̀ tó kọ́ fún ti àlọ́tọ́. Àti pé lóbi ṣe lóbi ṣe lóbi ṣeré ṣeré. A ní lóbi ṣe lóbi ṣe lóbi ṣeré ṣeré. Iṣẹ́ òòjọ́ mi lóbi ṣeré ṣeré. Mo mú lákòókò mi ló ṣe ń ṣiṣẹ́ fún mi. Torí pé ṣé mo kò yọ bọ́rọ́. Ó ń bọ́ sójú ọ̀rọ̀ mi ní lóbi ṣe lóbi ṣe lóbi ṣeré ṣeré ṣeré. Ọ̀gá aláwọ̀ ló tó bọ̀. Ọ̀rọ̀. Ó sọ àwọn bá tí ẹ̀rọ ajíbọ̀ lọ́ba àṣọ. Àwọn kan tí ẹ̀rọ abára káwé sọ. Nínú táwọn ẹranko bá súnmọ́ ẹ̀jẹ̀ tó. Tí bá súnmọ́ àwọn ọmọ bá sọ pé wọ́n fẹ́ tó tó.
Ọlọ́dún tí wọ́n mú bá sí wá pé.
Ẹ̀gbọ́n wọ́n wá lóyún, wọ́n wá lóyún o, wọ́n wá lóyún o. Ó dábú mi ní gàrí o, wọ́n gbá bọ̀ ẹ̀rọ sí wọn.
Ọlọ́run ní ayé mi Jẹ́ kó dẹ́kun Ọ̀pọ̀ kọ́lé ọgbẹ́ láyọ̀ sí lórí.
Ọ̀rẹ́ mi wọ́n sọ.
Ọ̀pọ̀ rẹ̀ ṣí ọgbẹ́ wúrà sí lórí.
Ó sọ.
Ìbọ́lá lè wọ́n rí ìgbára ju ìgbára lọ. Ibi arúgbó. Tẹ́lẹ̀.
Ẹ jẹ́ ká gbé o, ká jọ o, ká tú o. Ó ju àwọn ọlọ́ọ̀ni kò ju àwọn lọ. Ẹ jẹ́ ká gbé o, ká jọ o, ká tú o.
Ojú ọ̀rọ̀ bí ojú ọ̀rọ̀.
Kò tí ẹ ní ọ̀sẹ̀ rárá.
Ojú ọ̀rọ̀.
Ó ní ká máa di òǹtí bá o.
Ojú ọ̀rọ̀.
Ọlọ́pàá.
Bàbá ìyàwó. Ojú ọ̀rọ̀.
Ìwọ ló mọ
Ojú ọ̀rọ̀.
ọlọ́pàá akẹ́wàjẹ̀ o.
Ojú ọ̀rọ̀.
Bàbá ìyàwó ló wọ́n ẹ̀ o.
Ojú ọ̀rọ̀.
Ọlọ́pàá akẹ́wàjẹ̀
Ojú ọ̀rọ̀.
lọ́pàá bàbá ìyàwó ló wọ́n ẹ̀ o.
Ojú ọ̀rọ̀.
Ìmọ̀lẹ̀ tó kọ́ fún mi fàṣọ.
Ojú ọ̀rọ̀.
Alábí ọ̀rọ̀ sọ̀rọ̀ bàbá bàbá bàbá.
Bàbá wà sí. Ojú ọ̀rọ̀.
Ẹ̀yin ìjọba àṣọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.